Gbani nígbà ayé bá ń lé ní ká. Gbanigbani nígbà ọ̀rọ̀ bá ń dùn yàn. A tún kú ojúmọ́ ńlẹ̀, àkó ojúmọ́ àti kú ojúmọ́ Mẹ́ka sàn. Àwọn apá abìkan lórílẹ̀‐èdè àgbáyé ni mo ti ń kí apé akú ojúmọ́. Ṣùgbọ́n lápá abì àwa wà yìí, ẹ̀ka àsán mọ́ kúrò ẹ̀kú rọ̀ lẹ́ni. Òní Adébíyí ló kọ mi. Ló kọ Ọlọ́run náà ni mo sì fi ń kí a. Ọba tí ó bi á léèrè ẹjọ́ ń jọ ọ̀dájọ́.
Ọmọ àjòrò sùn.
Níjọ́ tẹ́nì kankan ò ní rí àwírí sí àbí àwáwí kankan.
Ọmọ àjòrò sùn.
Mo kí alóko Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Owó gbójú owó pátápátá.
His Imperial Majesty
Olóríire ni wọ́n jẹ́.
Ọba Abdulrasheed Adéwọ̀lú Àkànmọ́ládọ̀jà, kábíyèsí o.
Ọmọ àjòrò sùn.
Mo kí alóko Balógun ilẹ̀ Ìbàdàn. Mo kí alóko ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Ọjà ẹyẹ.
Mo kí alóko Ìyálóde.
Ẹyẹ.
Mo kí alóko ààrẹ CCI. Mo kí alóko ààrẹ Mọ́gàjí gbogbo ilẹ̀ Ìbàdàn. Mo kí alóko alága gbogbo baálẹ̀ Ìbàdàn.
Gbogbo pásítọ̀.
Mo wá kí anílé, mo sì kí alájò. A kú ìsinmi tòní.
President.
Ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lókè pẹ̀.
Gbogbo ẹgbẹ́ pátá làkì.
Òní ní ọjọ́ 12 nínú oṣù tíṣẹ́ lẹ́ẹ̀kejì tún tán lọ náà nù.
Ìṣàlọ́lọ́jà.
Lóko lóòtú ètò yìí, Ògúndùgbà lóògùn Àkànó.
Ìlọ́lọ́jà ẹyẹ o.
Ayé ẹ mọ̀jẹ̀ ń wà nù nira, ìnira ò dáa. Yes, ẹ jẹ́ sún ọkọ̀ sọ́wọ́ wájú. Àná ọjọ́ 11 oṣù keje ni wọ́n ṣayẹyẹ àyájọ́ ọdún kan tí bàbá mi
Àjòrò sùn Ìbàdàn. Ọmọ àjòrò sùn.
Ọba Owólabí Ọlákùlẹ́yìn Ìgè. Bàbá mi dáṣọ̀rọ̀ gún.
Ẹgbẹ́ onínúure.
Ṣé kí apódìgbò ṣe.
Ẹgbẹ́ tó gba ìtọ́gbàfẹ́ tó bójú.
Ìyàndé òpó ọmọ ọlọ́fà.
Ẹgbẹ́ ọmọ Ìbàdàn.
Ọmọ láàrẹ kó tún bùrè kan ò gbọ́dọ̀ jù kàn.
Oríire ni wọ́n.
Bí kan bá jù kàn ní ọlọ́fà.
Wọ́n ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni
Ẹ máa gbọ́rùn sọ̀hún, ẹ máa gbọ́rùn ṣògo.
Àjòrò sùn Ìbàdàn.
Ibi ẹ fàdàgbà ayé lò sí ọmọ tí ń lò yòókù. Mo kí amòfin àgbà Ọláolúwa Mọ́gàjí Owólabí Ọlákùlẹ́yìn.
Nínú gbogbo.
Kí àrẹ̀mọ Olúbàdàn àti gbogbo ọba pátá ikú àṣẹ̀yìndé bàbá o.
Gbogbo ẹranko ní.
Bójú wọn ṣe dá ẹ̀yìn wọn ó tó dáa jù bẹ́ẹ̀ lọ. Mo kí Ajírọ́ba Owólabí Ọlákùlẹ́yìn.
Gbogbo wọn lọ lóríire.
Ah,
Àjòrò sùn Ìbàdàn. Ọba òkè ti gbéga.
Gọ̀ǹbọ́ ni pélé ń wọ́, gọ̀ǹbọ́ ni délé ń wọ́, délé òbí màá méjì kókò kan ní pélé, gọ̀ǹbọ́ ni délé ń wọ́.
Wọ́n rọ́ sẹ́yìn ni wọ́n ṣe tayọ.
Mo kí yẹn kú délé o.
Ìbàdàn yìí ó.
Gbogbo ọmọ Délẹ́sọlú nílùú Òjé, Òjé ń pẹ̀tù ọmọ ará tó wẹ̀ bí òjò.
Nǹkan lọ́wọ́ mi. Sọmọ Ìbàdàn.
Ìkọlábà Olúbàdàn dágbére fáyé pòdìgbò ṣe láyà àjèjé. Ọ̀la ni wọ́n ó ṣe ọjọ́ kẹjọ bàbá kọ́lọ́n kò fún ọ ṣe.
Nǹkan lọ́wọ́ mi. Sọmọ Ìbàdàn lálejò. Ọmọ Ìbàdàn jẹ́ báwọn.
Nǹkan ń bẹ.
Nìbàdàn.
Ẹ já bẹ̀rẹ̀ ètò yìí pápápá. Mo tún mú mi ìdè lónìí.
Yóò.
Bí n bá ti wú egbò kan, mò ń wà tí gbòǹgbò tí gbòǹgbò, nítorí pé ń wà désàlẹ̀ kòkò ń sì mẹ́ tí wọ́n bá mẹ́jọ ẹ̀ wá ń yí pé tó mo bá débì kan, mo bá débì kan. Baálẹ̀ elect ní àkókò wọn ń bẹ ní àhín. Ẹni tó tún jẹ́ àgbà nínú ilé bàbá mi, àwọn náà ń bẹ ní àhín. Àwọn tó jẹ́ bí wọn, wọ́n ń bẹ ní àhín. Olórí ẹbí wọ́n ń bẹ ní àhín. Kódà ààyè ò gbà mí kí gbogbo wọn rọ́ wọlé ni wọ́n lẹ́nìkan ò ní bà wọ́n ló kọjẹ́, ọ̀dà àwọn ẹnìkan wà ní bà yín ló kọjẹ́, bẹ́yìn náà lẹ̀sìn ní bara yín ló kọjá bí hàn láti mọ̀ lọ́sàn-án yìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń fetí gbọ́ ètò yìí lọ́sàn-án yìí, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di tẹ́ máa náwó lé. Mo kí olóyè Mọ́gàjí Char Gbadéyànká, the personal assistant to the Olúbàdàn of Ìbàdàn land. Ẹ kú ọmọ ṣe o. Ẹ tún bá ń gbélé ìdè tí bàbá mi kí wọ́n tún gbọ́. Ẹ kí bẹ́ẹ̀ nìkan bá ti fẹ́ máa dalẹ̀ Ìbàdàn láàmú, máa ní ẹ Gbadéyànká ó dọwọ́ rẹ̀ àmúlelele torí ẹ̀ ló fi wà ń bẹ̀ lónìí o. Àdé ọlọ́ọ̀lọ́kọ̀ wọn náà máa gbọ́ dáadáa. Ẹnìkan ò ní máa gbélé tiẹ̀ kó máa wọlé mẹ́lòmíì lórí, kò lè ṣeé ṣe ńlẹ̀ Ìbàdàn. Èyí tí ẹni amọ̀jọ ṣẹlẹ̀ nu. Abàmì ẹ̀ka sàn.
Ẹ káàsán o.
Ọ̀pọ̀ ọjọ́ mẹ́ta.
Yes sir.
Ẹ bá ń dákọ yín o.
Orúkọ mi ni Rabiu Ọlábàmíjì Kasaliu, ọmọ ọmọ Akúnkù bí òwú.
Akúnkò bí òwú.
Ah, bẹ́ẹ̀ ni.
Akúnkò bí òwú bí ó parí sínú.
Ah, Akúnkù bí òwú, akúnkété bí omi, igi jẹ́gẹ́dẹ́ ògiri bìtì mọ́ wò ó.
Igi jẹ́gẹ́dẹ́ òbíríbitì mọ́ wò ó.
Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe kì í.
Ẹ ṣeun. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Níbo l'Akúnkò ti wọ̀lú Ìbàdàn?
Akúnkù wọ láti Òwu ló ti wá. Ó tẹ̀dó sí Ọjà'ba ló kọ́kọ́ dé sí, kó tó wá di pé ó ṣẹ́tù sí ilé ọlọ́dẹ ní Kòsódò nìbàdàn. Olúnlóyè ni ẹni yẹn ń jẹ́. So òun ló bí Akínsẹ́yà, òun ló bí Ògúngbèmí, òun ló bí Odùbíyì. Àwọn ọkùnrin mẹ́ta tó bínú. Akínsẹ́yà yẹn ni àkọ́bí rẹ̀. So láti ilé ọlọ́dẹ.
Bàbá tiwa.
So Akínsẹ́yà yẹn ló wá lọ tẹ̀dó sí Akúnkù níbi tí ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ogun àti nǹkan kan àti pírọ́blẹ́mù ọmọ Nígbèlè lọ́tọ́ kọ́kọ́ dé sí.
nígbèlè.
Wọ́n wá dífá fún un. Ìgbà wọ́n dífá fún un, wọ́n wá sọ pé kó kó ń bẹ̀, kó rìn síwájú. Tó bá dé ibi odò, tó bá ti.
Bọ́mọ ó bá dúró lọ́wọ́ rẹ tó sì ràjẹ́ jẹ tó ràjẹ́ lò.
Bẹ́ẹ̀ ni.
Ó sùn wájú o.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á ní tó bá ti kúrò níbi odò yẹn, kó ní sókè. Tó bá ti kó odò mímọ́. So bíbọ̀ tí wàá ń bọ̀, ọkọ̀ dé odò kan. Odò tó dé yẹn, kíkó tí ó kó mẹ́ kó ní bí ẹsẹ̀ bàtà 2, ó tún kankan. Bó ti wá kó mbẹ́ títí tó wá ní Kì í débi tó ń lọ, ó wá débi tí wá tẹ̀dó sí lónìí.
sókè. Ló fi mọ̀ pé òun ò tí ì débi tó ń lọ. Síbi tá Akúnkù wà lẹ́ni.
Akúnkò bí òwú, akúnkété bí omi. Àgbẹ̀ ní àbọ̀dẹ.
Jagunjagun ni o.
Jagunjagun ni.
Jagunjagun ni, ó sì ń da, ó sì ń tọ́ dẹ, ṣùgbọ́n jagunjagun gangan ni, tó sì láwọn ọmọ ogun gan, tá láwọn tí wọ́n máa jagun.
Ibi tá à ń pè ní Akúnkò lónìí. Abáníkàwò dáadáa, ká nawọ́, ká nasẹ̀, ká nà wájú, ká tún nà ẹ̀yìn, yóò tó bí odidi ìlú mélòó? Ẹ jẹ́ ìjà ẹ jẹ́ ń tiẹ̀ wípé ọ̀dà náà láti bí irú bíi sí Pòdó yóò tó báwọn sílẹ̀ Ìjẹ̀bú.
Ṣé ilé ìlú yẹn, abúlé yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ah, kì í ṣe tó pọ̀ so much, ṣùgbọ́n kì í ṣe tó pọ̀ so much.
Kò ṣeé fẹnu díwọ̀n.
Ah, kò tóbi tó bá náà, àti gbogbo ohun tí ń bẹ ń bẹ báyìí, bóyá bíi 40 sí 50 village ẹ ní.
Villages ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, odidi ìlú náà nù.
Ṣùgbọ́n láwọn Wọ́n láwọn abúlé lábúlé.
Odidi ìlú náà nù. Ẹ wá jáwọ́ kínní kan. Nígbà Akúnkò débẹ̀ ọ̀hún, àwọn wo ló mú mọ́ra, àwọn wo ní ẹjọ́ débẹ̀ gan?
Ah, òun ló kọ́kọ́ dé ibẹ̀ ní Akínsẹ́yà ló kọ́kọ́ dé ibẹ̀.
Kò bẹ́ẹ̀ nìkan kan bẹ̀.
Kò báyàn bẹ́ẹ̀. Ọ̀yọ́lọ́lá dé bá níbẹ̀ ni. Tó ti yé ní ìsìn. Ọ̀yọ́lọ́lá kò dígbà tó dé síbẹ̀, kò bá ẹni kankan. So Ọ̀yọ́lọ́lá lẹni tó kọ́kọ́ dé bá níbẹ̀.
Àwọn kan wà ń pariwo káàkiri pé Akúnkò máa gbalẹ̀ àwọn, ẹ máa gba àwọn, Akúnkò máa gbalẹ̀ àwọn, ẹ dákun ẹ máa. Bó ló sì jẹ́ gan? Ẹ̀jẹ̀ á tún tàpalẹ̀.
Atọ́kùn, kò rí bẹ́ẹ̀ o.
Abúlé mélòó gan l'Akúnkò tulẹ̀ fún?
At least.
Ẹja ti bẹ̀ ń wò ó.
Níjókòó mi yìí, mo lè rántí 13 tí ní wòwò tí nǹkan, ṣùgbọ́n bíi 17 ni.
17, 17, ṣùgbọ́n ẹlẹ́ láì wòwe ẹlẹ́ 13.
Lórí ìjókòó mi.
Ẹja ka 13 wọn.
Ẹlẹ́yẹlé.
Ó dé ní o.
Dáúdù.
Ó di méjì.
Ayọ́mọ̀ya.
Ó di mẹ́ta.
Olóòṣà.
Ó di mẹ́rin.
Ọ̀fadà.
Ó di márùn.
Fágbèmí.
Ó di mẹ́fà.
Òrùkúnjà.
Ó di méje.
Àṣepẹ̀rí.
Ó di mẹ́jọ.
Bámgbóṣe.
Ó di mẹ́sàn.
Àbàọ̀dọ́.
Ó di 10.
Àjọbọ.
Ó di 11.
Gíwá.
Ó di 12.
Ṣàgbà.
Bàbá yìí tọmọ ọdún mélòó?
Èmi tí mo jókòó yìí, 80 ọdún.
Ibi ẹ̀dàgbàdé, irọ́ ló kù tẹ́ ẹ̀ lè pa.
Láyé Ọlọ́run ní jẹ́.
Ẹ̀ lè parọ́.
Ọlọ́run má jẹ́.
Ẹ̀ gbéwèé lọ.
Àwọn tí bàbá bàbá yín fi ilẹ̀ fún yín sì ó sì ẹ sì rántí wọn.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àgbà yín ó dalẹ̀.
Àmín, àmín, àmín.
Nǹkan ò sì ní í ṣe yín.
Àmín, àmín, ẹ ṣeun.
Orúkọ yín ni ẹ ń dà akókò mọ́ láwọn ọmọ ẹgbẹ́ gbogbo ilẹ̀ ọmọ láwọn ọmọ kó lórí ilẹ̀ bóòlù ti jẹ gan.
Atọ́kùn.
Bàbá mi.
Ọlọ́run ní jáde tí ó bà wá lórúkọ jẹ́.
Àṣẹ o.
Ẹ rí i pé tẹ́ máa ń pé Akúnkò, Akúnkò lóòótọ́, ẹni tí ń gbèlú Akúnkò, tí ń gbábúlé Akúnkò, Akúnkò náà ni wọ́n máa ń pera ẹ̀. Ṣùgbọ́n èmi tí mo jókòó yìí, ìran bàbá bàbá tèmi, igi tí bàbá ti wá lọ, àwọn gbọ́dọ̀ fatu. Gbogbo abúlé mẹ́tẹ̀ẹ̀tàlá tí mo dá kọ́ kò sí nítọ́jọ́ àfẹnitọ́ bá lọ gbalẹ̀ tó bá kànjọ kò, ṣùgbọ́n kí ẹni tó bá sọ bẹ́ẹ̀ pé tó bá pé Akúnkò kí wọ́n béèrè.
Wọ́n dá kọ yín bàbá.
Lóòótọ́ Akúnkò, ṣùgbọ́n kì í ṣe ọmọ Orò Mákindé, kì í ṣe ọmọ Akínsẹ́yà, kì í ṣe ọmọ Akínsẹ́yà. Ó lè ṣe pé nínú àwọn tí Akúnkò tó fún nílẹ̀ ni ẹ ti máa ń lọ ṣiṣẹ́ yẹn.
Ó dà, mọ̀ ń bọ̀. Baálẹ̀ àlè ẹlẹ́tì àbí?
Bẹ́ẹ̀ni.
Ó kọ yín.
Èmi ni Tọ́lẹ́àtù Ọlájíire.
Tóní mo ní Tóní mo ní pé ntí bàbá gbàgbé ẹ rántí.
Tọ́lẹ́àtù Ọlájíire. ọmọ Akínsànyà Orò Mákindé.
Bó lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, bó ló ṣe jẹ́?
Bó ti jẹ́ nìyí.
Ó kọ yín ni ẹ ń dá káàkiri. Ẹ dákun, ẹ gbà wá, àwọn akókò ní àpò olú ọmọ ni wọn ò lẹ́nìkan, ò ní lẹ́nìkan lẹ́lẹ̀ ẹ̀fọ́ ìlẹ́fọ̀ láwo, bó ló ti jẹ́?
Bó ti jẹ́ nìyí, ẹni tí ó bá ní tó bá ní nǹkan náà ni a máa lò fi ṣiṣẹ́, torí pé àwọn bàbá wa wọ́n jẹ́ èèyàn ẹlẹ́yin ojú àánú tí wọ́n gba àwọn èèyàn mára púpọ̀, torí pé bàbá ń pè Akúnkò lẹ́nìí, èmi tí mo jókòó yìí gangan ni à ń jẹ́ Akúnkò, àtọlẹ̀dọ́lẹ̀ Akúnkò lèmi ń ṣe. Àwọn tí àwọn bàbá wa gbà mọ́ra nílé Akúnkò tí wọ́n sì ń jẹ tí wọ́n ń mu lábẹ́ Akúnkò, àwọn ni wọ́n ń da Akúnkò tí wọ́n ń lo ọkọ̀ Akúnkò káàkiri. Kálukú ló sì lo ọkọ̀ tí ń jẹ́ láti ibi títí ń bọ̀, kì í ṣàwà tá a jẹ́ ọmọ àtọlẹ̀dọ́lẹ̀.
Ó kọ yín ni ẹ ń dá o.
Ọ̀rọ̀
Ó kọ yín ni ẹ ń dá o. Ó kọ yín ni ẹ ń dá o.
Kì í ṣàwà.
Ó kọ yín ni ẹ ń dá o.
Kì í ṣàwà.
Àwọn wo wà ní?
Àwọn tí.
Ẹ gbọ́ o, baálẹ̀ elect, ibi ẹ dé dúró yìí, àbí òye yín, gbogbo ayé ní ń gbọ́ wa o.
Kò sí rọ́nù ọ̀rọ̀.
Àwọn tó nílẹ̀ Ìbàdàn lónìí, ẹ̀rí pé ńgbà mo fún wọn bẹ̀rẹ̀ ètò yìí, ńgbà mo kọ́ lọ́wọ́ bá mi tán, mo dákọ́ bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Aṣọ òbora kan tí ilẹ̀ Ìbàdàn ní láàárọ̀ inú kọ́lọ̀ ń jẹ́wọ́ pẹ́ fún wa.
Àmín, àṣẹ.
Balógun ilẹ̀ Ìbàdàn mo kí wọn, ọ̀tún ilẹ̀ Ìbàdàn mo kí wọn, mo kígun ìyálóde, mo kígun CCI, mo sì kígun gbogbo mọ́gàjì ilẹ̀ Ìbàdàn. Kò sígun mi lẹ́yìn mọ́tẹ́lẹ́ dákọ́ ilẹ̀ Ìbàdàn tó jàǹdùkú tá a dákọ́ ń lọ. Àwọn wo ní fọkọ Akúnkò tí wọ́n fi ń domi àlàáfíà bẹ̀ ń rú? Ẹ jẹ́ mọ̀ wọ́n, ó kọ́ tí yín wọ́n ń dà. Àwọn wo ni?
Ẹ ṣe àtọkùn. Àwọn tá à ń pè ní Ọ̀ṣungbèrò Ọ̀ṣunran tí àwọn bàbá wa tulẹ̀ fún ní Akúnkò, àwọn ni.
Ẹ ṣe àwọn òun aràn tí wọ́n fi ń dín fi ó kọ́ yín wọ́n ń dà Akúnkò, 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 Akúnkò làwọn ń gbọ́ tá a fi ní orí àná. Ìlú ìwà kò mọ́ rẹ̀ lórí olórí Akúnkò máa bọ̀ ní àhín lónìí.
N tó ṣẹlẹ̀ ní pé.
Kí ló dé yín àṣẹ pọ̀, bó ló ti jẹ́?
N tó ṣẹlẹ̀ ní pé.
Ẹ jẹ́ mi ó mọ̀.
N tó ṣẹlẹ̀ ní pé àwa ń já Kúnkò, a kọjá Kúnkò, ṣùgbọ́n àwọn tán bàbá bàbá wa tí wọ́n tulẹ̀ fún, wọ́n mọ̀ pé àwa la Kúnkò. Ṣùgbọ́n ṣe é mọ̀, ayé òde òsìn wọn ní béréwé bá ti pẹ́ lára ọṣẹ yìí máa ń dọṣẹ. Ọlá wípé wọ́n ti bá bàbá wa jẹ, wọ́n ti bá bàbá wa mu, tí wọ́n ti mọ̀ wọ́n mọ̀ àwọn bàbá wa ni wọ́n fi ń tú àwọn èèyàn jẹ.
Àwọn abánigbé wọn ni yín.
Àwọn abánigbé wa ni wọ́n ṣe.
Akúnkò náà wọ́n sì ń jẹ́ àbí
wọ́n yé ṣe Akúnkò, ó kọ tí wọ́n ní Ọ̀yọ́ lọ, àwọn ó kọ wọn ní Ọ̀ṣungbẹ́nrú Ọ̀ṣunran.
Àwọn tí ń dabẹ̀ láàmú nù.
Àwọn ni wọ́n, àwọn ni wọ́n.
Àwọn ni wọ́n ní kí gbogbo ara bẹ̀ wọ́n fò kóhùn so.
Àwọn ni òkò ń ṣàwà o.
Bí abà mélòó ni à ń tẹ̀ yọ lẹ́nu ń bẹ̀ ń gan?
Wọ́n láwọn wọ́n dé, wọ́n ní àwọn wọ́n dé wọ́n dé Ayọ́mọ̀yà, Olóòṣà, Ọ̀fadà, Fágbé, wọn àdé Gíwá. Wọ́n ní àwọn wọ́n tún tẹ̀síwájú, ṣùgbọ́n àti ìmọ̀ bíi tí wọ́n dé, tí wọ́n dé, ṣùgbọ́n bíi tí wọ́n ń dákọ òní Ayọ́mọ̀yà àti Olóòṣà àti Ọ̀fadà.
Bó o láṣẹ rí wọn tómi àlàáfíà bẹ̀ òfin ní dàrú mọ́?
Ẹ bá ní ké sí
Torí dojúmọ́ dojúmọ́ là ń rí i pé omi àlàáfíà bẹ̀rùn ohun ń kọ sísọ, ń kọ sísọ, ń kọ sísọ. Kí n tó sójú òpó lẹ̀, torí mo rò pé àwọn ọmọ Nàìjíríà ó dà sọ́rọ̀ yìí, mò ń padà bọ̀.
Ìbàdàn, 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 Ìbàdàn yẹ́ o, Ìbàdàn, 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 gbogbo ọmọ Ìbàdàn.
Ìpè ti kún ojú òpó mi bàbí. Ìyá àbèjì ẹlẹ́gùsí, nǹkan ò ní í ṣe yín. Máfi Oje Peter, Fatima Lasisi Ọmọnìyí, mú kí yín. Ọlámíkì ọmọ àbílẹ̀ àti bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mọ̀ gbogbo yín mú kí. Bàbá mi, ntẹ̀ ń wí lọ́sàn-án yìí tí gbà.
Bó ṣe rí ni mo sọ fún yín.
Ṣùgbọ́n mọ̀ pé ẹ̀ lè parọ́.
Láyé.
Ṣùgbọ́n tí gbà.
Láyé.
Torí tí n fi tí gbà ni pé àfìgbà náà bá dé àyìn pé tó àwọn akókùn ò sí bẹ́ẹ̀ o, toró kọ yín wọ́n ń dá.
Kì í ṣàwà.
Tí wọ́n fi di pé gbogbo ẹ̀ ń porúkú mọ̀sùn bẹ́ẹ̀ ń kálàáfíà wà fẹ́ sí.
Wọ́n ń dà lù, wọ́n ń dà lùrú o, wọ́n ń dà lùrú, ṣùgbọ́n wọ́n kàn jẹ́ okọ ni. Bàbá wa tulẹ̀ fún wọn ni. Gbogbo ilẹ̀ tí bàbá wa fún wọn gan kọjá Ẹlẹ́yẹlé. Akẹ́sẹ̀yà gangan, ilẹ̀ rẹ̀ kọjá Ẹlẹ́yẹlé. Láti Ẹlẹ́yẹlé lọ, ó tulẹ̀ fún àwọn ọmọ àwọn jagunjagun rẹ̀ ni. Ibẹ̀ láti láti àwọn abúlé tí mo dákọ lẹ́ẹ̀kan yẹn, kò sì sí ẹnì kankan nínú àwọn ọmọ Òrò Mákindé, torí Akẹ́sẹ̀yà ló bí Òrò Mákindé. Òrò Mákindé yìí ló bí bàbá tèmi. So àpẹ ilẹ̀ àkókò nǹkan kọ̀kọ́ dá Ẹlẹ́yẹlé, odò Ẹlẹ́yẹlé ni. Gbogbo yòókù báyìí, àwọn jagunjagun rẹ̀ lò fún lábúlé, kò sì tàǹpà rẹ̀, kò sì sọ́mọ akókò kankan mọ́ Òrò Mákindé tó lè jọ wọn lọ ẹnu dùn ní, torí tí wọ́n bá jẹ baálé ní gbogbo èmi abúlé tí mo dá kọ́ ọ́n baálẹ̀ nígbà tó, torí baálẹ̀ tó gbéṣẹ́ báyìí, 23 years ló lò lórí oyè.
tó lè yún ọ lẹ́nu
Òun ló sì ṣe baálé títí títí tí
Tí ó sì sí fàkájà kankan.
Tí wọ́n bá, tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní anú àwọn abúlé tí mo kàn, tí nǹkan kan bá fẹ́ yọ wọn lẹ, wọ́n kó wá sọ́dọ̀ baálẹ̀ ní àkókò, baálé ò sì bá wọn yanjú rẹ̀.
Yanjú ẹ̀.
Wọn kódà kò sẹ́ni kankan tó lọ kóòtù rí.
Lẹ́yìn ikú baálẹ̀ ní gbélé ìwà afọ́jú pọ̀.
Lẹ́yìn ní 2019 náà ní gbogbo wọn, kódà bí mo ṣe pé mo dàgbà tó yìí, Ọ̀ṣun gbé irú Ọ̀ṣun ràn ń fẹ́ gbọ́rí lákòókò yẹn, wàláì. Ẹnu gbà tí wọ́n rí i pé torí pé bàbá eléyìí lọ yẹ kó jẹ baálẹ̀ nígbà tí baálẹ̀ kú tán, torí bàbá eléyìí lọ tẹ̀lé baálẹ̀.
Baálẹ̀.
Ṣùgbọ́n nígbà tí bàbá rẹ̀ kú tán, báwo ló yẹ àfi ṣe baálẹ̀ lọ yẹ kó jẹ baálẹ̀.
Báyìí.
Bẹ́ẹ̀, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọlọ́run sì fún yín ṣe.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Yóò ṣe ṣe lógun lọ́dọ̀ Àmì Ọlọ́run.
nínú ọ̀dà. Àdìjẹ kan náà. So bí baálẹ̀ ṣe kú tán náà ni wọ́n á gbọ́wọ́kọ́wọ́ yìí, wọ́n máa dún lọ ṣe eré sáínbọ́ọ̀dù. Kódà gangan bí ọba yìí pé kíní gan, àwọn náà bá ṣe dé olú ọ̀dọ̀ Olúbàdàn kí wọ́n bá ní pè wọ́n.
Ẹ ti dọ́dọ̀ Olúbàdàn báyìí.
Kódà àwọn kọ́ lọ́wọ́ jó rí bẹ́ẹ̀ o.
Ẹ dọ́dọ̀ ẹ̀kẹrin Olúbàdàn, ẹ ti bẹ́ẹ̀ Olúbàdàn, ẹ ti dọ́.
Kẹ́mi ológun.
Ẹ bá ti rí ẹ̀kẹrin ti rí Olúbàdàn.
Kábíyèsí.
Ẹ ti rí ẹ̀kẹrin, ẹ ti rí Olúbàdàn, kò sí wàhálà. 09123708675, 091. Mọ ẹjọ́ mẹ́jọ lẹ́tọ̀ padà wá lógun lọ́dọ̀ Ọlọ́run, torí ọ̀rọ̀ yóò kò ì parí o, kò ì parí lógun lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ bá ní bututu sí náà kọ́ lọ́wọ́ bá ní bututu sí.
Kì í parí lógun lọ́dọ̀ Ọlọ́run, kì í parí. Torí a wà débi pé a mọ̀ tí òótọ́ ọ̀rọ̀ ti ń bẹ ń bẹ, a mọ̀ lógun lọ́dọ̀ Ọlọ́run. Mọ́ padà bọ̀, ẹ wú kalẹ̀.
Olúyọ̀lé area. Títí tó fi dẹ́rùn.
Gbogbo ẹbí Ọ̀ṣunran àti Ọ̀ṣungbẹ̀nró
Olúyọ̀lé area. Títí tó fi dẹ́rùn.
ní àkókò níjọba àbílẹ̀ Akínyẹlé, ẹgbọ́n tí wọ́n wí o. Mo sì mọ̀ pé yìí náà ò ní káwọ́ bọ́ tẹ̀ yín náà wà aṣọ tí yín lórí ètò yìí níjọ́ mẹ́jọ. Bí wọ́n bá fẹ̀sùn kàn yẹn, yẹn máa ń dìfẹ́ǹdì ẹ̀sùn náà fi kàn ní. Torí bá méjì kọ́. Bàbá tí ń bẹ wájú mi, mò ń wò wọ́n á, bàbá yìí ò lè parọ́, ṣùgbọ́n gbẹ̀ bá dé ní màbí ẹ̀ parọ́. Hello.
Hello.
Ẹ bá ń gbọ́ mọ́ òkè. Yes sir.
Orúkọ mi ni Olóyè Kamarudin Alamu láti New Garage.
Yóò dáa fún yín.
Bàbá yìí tí ó wà yìí, ó ní dìsámì pé àwọn òsì ń bẹ̀ lè wá. Tó bá jẹ́ pé ọmọ wà ń bẹ̀, kò ní yọjú ní immediately tẹ́ pè wọ́n. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun. Ẹ olóòótọ́ ìlú kì í fẹ́ kí ìlú rẹ̀ ó tú. Ntí wọn bá dé àyín lónìí lọ́dọ̀ ti tèmi nu, ṣùgbọ́n mo mọ̀ pé níjọ́ mẹ́jọ gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kàn yín, wọ́n ó dé ìlógun lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá ń gbọ́ mọ́ òkè.
Lanti lanti.
Ó kọ yín àti bí ẹ ti ń pè é.
Ọlájídé ń sọ̀rọ̀ láti Àpáta.
Látàpátá, mò ń gbọ́ yín.
Ṣé ẹ rí bàbá tó wà ń bẹ̀ yẹn? Mo fi mọ̀ pé àpò òtún àgbà dà.
Àmín o.
Ojú ò wá ní tì wọ́n.
Àmín.
Ní gbogbo ìgbà tó bá jẹ́ wípé èèyàn bá ti jẹ́ olóòótọ́ ọ̀nù, yóò vote láti wá sórí rédíò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọkàn rẹ̀ ó balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì yín. Olóòótọ́ ìlú òní kú sípò òkà pẹ̀lú ọjọ́ orí wọn tí wọ́n fi wá àyín lọ, torí bí wọ́n ti wá ó jìnnà pọ̀ o, ó jìnnà, ó jìnnà pọ̀. Hello.
Ẹ bá ń gbọ́ mọ́kè.
Láǹtí láǹtí.
Olùkọ́ àlélú ọmọ alẹ́ téńté jọba.
Báyà méjì.
Ẹ kò ní sí kò ní sẹ́mi ẹ̀gbọ́n mi.
Àṣẹ àtẹ̀yìn náà.
Àlàbá bàbá àbèjì látọjú olómi akẹ́dẹ́mì.
Ọ̀ya.
Ẹ rí i pé orí rédíò ẹ lè rí olóòótọ́ kan lára àwọn tẹ́ ẹ bá pè kò wá. Èyí tó mú káwọn afẹ́ ni pé gbogbo àwọn tó máa fẹ́ kí gbogbo wọn náà wá yọjú, káwọn náà wá sọ tẹnu wọn.
Bẹ́ẹ̀ni.
A máa retí àwọn náà jọ mẹ́jọ láti lónìí bàjẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ bá ń kíyà àbèjì dáadáa.
Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n jọ lórí.
Ẹ jẹ́ ń fún èèyàn kan àbí méjì láàyè sí kí n tó bọ́ sábàlá mi.
Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n jọ.
Ẹ máa gbọ́ ọmọ òkè.
Láǹtí láǹtí.
Lanti.
Ọ̀pọ̀ ètò.
Yes.
Ìbàjẹ́. Wọ́n ní agbẹjọ́ ẹnìkan dá agbára ní ẹgbẹ̀rún kò sí kàrí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n di gbá mẹ́jọ àwọn tẹ́ wí náà. Wọ́n gbọ́ rédíò, wọ́n wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lọ́kọ́ láwọn náà ní mọ̀sẹ̀ lómi. Ẹ̀yin lẹ́ẹ̀ṣẹ̀ ọ̀rẹ́ làbà yín dá sí.
Àmín o. Àmín o, ẹ ṣeun, àmín o.
Ẹ kú ètò.
Ẹ ṣé, mo dúpẹ́, ìyá àbèjì ẹlẹ́gùsí. Ìyá dáadáa. Torí ìyá yìí ní fífẹ́ bí mi.
Olúyọ̀lé ríya.
Àwọn ò lè bá a mú yun ọ̀dọ̀. Hello.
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 Ẹ pé ètò.
Yes.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ọ̀dọ̀ yín bẹ̀ ni o. 09123708675 Lágẹ̀lú lẹ́wà, ẹ̀ ṣe rédíò gbọ́. Hello, kọlà. Ọ̀dọ̀ yín bẹ̀ ni o. Ìbàdàn ńlẹ̀ Olúyọ̀lé, ọmọ agun ẹ̀sìn kó sínú ilé àdẹ̀mísí ọ̀rọ̀ àdẹ̀gọ̀. Ìbàdàn mọ́jàmọ́jà a ṣe bẹ́ẹ̀ tá a fi kó àwọn kan lẹ́rú. Ìbàdàn ìlú Òjó, Ìbàdàn ìlú Àjàyí, Ìbàdàn ìlú Ìbíkúnlé, ọmọ agbọ́ sáásá mọ̀sá, ọmọ agbọ́ yàyà mọ̀yà. Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ ẹ̀ nínú sógun ìjà agbó olóró tòkè Ìbàdàn. Àwa àti àjàmú.
Ẹ pé ètò.
Yes ma.
Ọlọ́run mọ̀ fún yín ṣe o.
Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò yín kálí gbọ́n tẹ̀ wí.
Ọlọ́run mọ̀ fún yín ṣe o.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ bá wa pè wọ́n ní o kán yọjú. Wọ́n wá sọ fún wọn.
A ti pè wọ́n. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì mí.
Ìbàdàn ní bàjẹ́ o.
Àṣẹ o, àwa náà ò ní bàjẹ́ ń bẹ́ o. Àwọn kan láwọn ọ̀rá yìí wọlé +2348142491006. Ẹ lè gbàbẹ náà wọlé. Hello.
Ẹ bá ń gbọ́ ọmọ òkè.
Lanti lanti, ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Ẹ bá ní pé wọ́n ní kán yọjú sí wọn.
Ọ̀dà ẹ̀yin náà bá a pè wọ́n ń bẹ̀ wọ́n o, ẹ bá a pè wọ́n o. Gbogbo àwọn tọrọ yìí kan. Àwọn ẹbí wo ni ẹ bá ń pè, ẹ bá dákọ̀ wọlé ẹ̀kan sí i.
Àwọn ẹbí Ọ̀ṣungbèrú Ọ̀ṣunràn.
Ọ̀ṣun gbẹ̀nró Ọ̀ṣun níran.
Bẹ́ẹ̀ni.
Níjọba àbílẹ̀ Akínyẹlé local ní abúlé Àkúnkò.
Akínyẹlé local government. Àkókò ward 7.
Ní ward 7. Ẹ dákun, mò ń pè yín fúngbà àkọ́kọ́ tí mo gbọ́rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níjọ́ mẹ́jọ à ń retí yín. Àbáyé ti wí tiwọn, èyí náà ẹ wá wí tẹnu yín láti mọ̀ pé hello, ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ni o, láti mọ̀ pé ntí bàbá wí òótọ́ ni, ntí bàbá sì sọ irọ́ ni.
Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ bá ti wá yọjú, àjẹpẹ́ tí bàbá yìí wí òótọ́ ni o. Ẹ dákun torí Ọlọ́run, ìgbìmọ̀ Olúbàdàn council, ẹ bá a dá sọ̀rọ̀ yìí, torí ẹ̀ náà lẹ fi dá iléeṣẹ́ rédíò ilẹ̀, torí ẹ̀yin lẹ ní àwa tá a sì ń ṣètò, ẹ̀yin náà lẹ ní wá, ìyẹn ní àmọ̀ nsọ gbogbo ohun tí ó bá mú fàkájà kíní kan lè dán kó mọ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Ìbàdàn. Yàrá kan gbogbo Ìbàdàn ní bí ẹ ṣe máa sọnù. Ẹ wá dákun, gbẹ̀yìn tá a pè é jọ́ mẹ́jọ láago 3 ní kẹ́ ẹ ti dé lóògùn lọ́dọ̀ ọlọ́ ẹ lọ́wọ́.
Hello, ẹ kú ètò.
Ẹ̀já kọ́lọ̀ nìkan.
Ọláìdé Adébáyọ̀, yálà rẹ̀ dòní.
Ìyá mi dáadáa.
Mo kí bàbá o, wọ́n pẹ́ fún wa o.
Àmì o.
Ẹ rí àwọn bàbá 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 wọ́n ti dá nǹkan lẹ́tọ̀ pọ̀. Ìfẹ́ tí ń bẹ láàrin wọn láyé ẹjọ́ oníkó wa.
Àbẹ́ ẹ̀ wá rí nǹkan.
Àwọn àtàwọn tí wọ́n ń fún ní nǹkan tí wọ́n fún lẹ̀ lọ rẹpẹtẹ. Ṣé báwọn tó gbọ́ mọ́ lẹ́gbọ̀n ọ̀bá múra rẹ̀ wọ́n tó gbó lẹ́gbọ̀n sí kọ́tà tó.
Ọ̀pọ̀lọpọ̀ múlẹ̀ ni ò láǹfààní ilẹ̀ bàbá rẹ̀ mọ́ nílẹ̀ Ìbàdàn lónìí.
Ìdí ń jẹ́ wàhálà alẹ́ gan-an ó nìyẹn. Ọlọ́run jẹ́ kí ráwọn náà wá káwùsẹ̀nu wọn, ẹ kú ètò.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yàrá rẹ̀ dòní látẹ̀yìn girama o.
Ìyá mi, ojú òní tì yín. Púpọ̀ ọmọ ńlé, ọmọ ọlọ́nà, ọmọ onílẹ̀ lẹ́sùn pé ó kàn bóyá lẹ́yìn ò lè kó wéré kó tó dé, wọ́n ti takú dájì. Ìdájọ́ tó tún wá kù, wọ́n tún ṣe bẹ́ẹ̀rì kan gódó bẹ́ẹ̀ ẹnì alóko wá ń jọ kábàṣì bàṣà rè bí méjì. Mo ní ẹnì kankan òkun lé kágbé owó kò bó o la àti jẹ́. Mo ní ẹ ìwọ bíríkìlà, dákun, ẹ tún kínní. Nígbà tá a dé bẹ́ẹ̀, a rí i pé asófurufú lásán ni wọ́n fi gbalẹ̀ lẹ̀. Ìrírú ẹ̀rí o nílẹ̀ Ìbàdàn wa yìí. Bí wọ́n ṣe gbé sàárè mi ní sàárè ó ẹnìkan kẹ́ èkúnlé kàrúroko, ṣọ́ọ̀ṣì là gbé wọn, ṣọ́ọ̀ṣì là gbé wọn lọ. Àbẹ́yìn náà ti rírú ẹ̀rí tẹ́ẹ̀kan débi ilẹ̀ yín, tẹ́ẹ̀kan bá sàárè mbẹ́ tí wọ́n ti tẹ́ nílé lórí ẹni kí bíríkì làwọn ẹ̀kọ́ ọlọ́pàá méjì ẹni wọ́n dún ẹ̀yẹ yẹnu ẹ̀wọ̀ ẹ̀rí bá nǹkan kan ó lè jọ́ gẹ̀dẹ̀ ìbí àmọ́ jẹ́ kí ibà bú wọ́n fi lé yín kú òǹbẹ́nu. Mo tún já yín ọ̀sẹ̀ yìí, mo tún já yín nú o, ó yẹ kẹ́ ẹ̀ sanwó jíjà gẹ̀.
Lágẹ̀lú ló lórí wọn. Ìgbà fẹ̀dé bá.
Lórí ọ̀rọ̀ ilẹ̀ ìsá ilẹ̀ tuntun talẹ̀.
Lágẹ̀lú fi
Ṣé ẹ mọ̀ pé lẹ́là wa gẹ́gẹ́ ni tá a padà dilẹ̀, tá a padà dilẹ̀, tá a ní tẹ́nì kankan ò ní sọ pé sàárè baba alágbájá, sàárè baba tàmàdùn rèé. Bí ẹ bá ṣe pé wọ́n rẹ́ sàárè baba bàbá mi, mo ní ti dà mọ̀, mo ní ti dà mọ̀. Ṣùgbọ́n torí n ta fẹ́ jẹ lọ́wọ́ ọjọ́ kanjọ́ méjì, ọwọ́ kíkùn ó lé kágun mọ́tò táwọn táyà tó èbó lò mọ́, a sì ń boko ara wa jẹ. Bàbá, jẹ́ yọ̀ǹda yín, jẹ́ yọ̀ǹda yín, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀.
Ẹ ṣe ara yín ọmọ ilé o.
Ẹ ṣeun.
Ọlọ́run.
Ọkọ̀ sẹ̀rí bá tù ó. Ọ̀rọ̀ tó jẹ̀ má bàdàn o. Léde sọ́ba lójú. Ọ̀rọ̀ tó jẹ̀ má bàdàn o. Ọkọ̀ mọ́rìlì o. Ọ̀rọ̀ tó jẹ̀ má bàdàn o. Ọkọ̀ àdùn ní ẹ̀gbá. Ọ̀rọ̀ tó jẹ̀ má bàdàn o. Ọ̀rọ̀ tó jẹ̀ má bàdàn. Èmi lè fẹ́ torí tàgbé. Ọ̀rọ̀ tó jẹ̀ má bàdàn o. Èmi lè fẹ́ torí tàgbé. Ilé akéré. Ilé akéré pẹ̀lú fìjà tí gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ilé akéré. Ilé akéré pẹ̀lú fìjà tí gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ilé orí olówó. Ilé orí olówó pẹ̀lú sàrùmí jẹ mọ́ra wọn. Ilé orí olówó. Ilé orí olówó pẹ̀lú sàrùmí jẹ mọ́ra wọn. Orí àgbẹ̀ lọ́gbàgbé láàárọ̀.
Mọ́gàjì Kàmọ́lẹ́dín Adébóyè kí wàá mú kí yín.
Lóògùn ló sùn.
Alẹ́ okun má di ẹlẹ́ẹ̀kẹta.
Orí àgbẹ̀ lọ́gbàgbé láàárọ̀.
Màmá mi Olúbùnmi Olúwọlé ológun ẹrú ìyá ọlọ́pàá, mú kí yẹn káàsán.
Orí ọba ó ní láti jọba.
Mọ́gàjì ilé afọ́nkà, olóyè Said Akíntúndé.
Ìbàdàn. Ó tún jọ náà rè.
Ààrẹ gbogbo mọ́gàjì, mo kí yín.
Ó tún jọ náà rè.
Mo kí mọ́gàjì ilé agbọmọlà Olúsọjí lóde ajé ńlẹ̀ Ìbàdàn, olóyè Abídèmí Karim.
Adébíyí jẹ́ ẹ̀dá ṣe.
Bàbá mi John Ajíbọ́lá Olúwọlé.
Ó tún jọ náà rè.
Ọmọ wọn lè ládùn nílẹ̀ Ìbàdàn. Olúbàdàn of Texas, mo kí yín.
Bàbá mi irú èyí ṣe wọ́n.
Abíọ́lá yalẹ̀yalẹ̀ káàsán.
Alhaji Tajudeen ní oyè ọmọ òye wọlé ọmọ afọkọ̀lajà bíbọn òsì.
Kọ́kọ́ ó dúró.
Mọ́gàjí Ọláolúwa.
Ó kálẹ̀ mọ́ yàrá.
Owó labí Ọlákùlẹ́yìn, Senior Advocate of Nigeria, káàsán.
Àlejò méjì yóò di.
Ẹ̀kọ́ àṣeyìndé bàbá.
Ńlá.
Ẹ̀yìn wọn ò da, ẹ̀yìn wọn tiẹ̀ ti ń da.
Ìwọ jẹ́ fẹ́. Àbá irú èyí.
Ẹ̀yìn wọn ti ń da.
Ìwọ jẹ́.
Yóò túbọ̀ máa dá sí ni.
Irú èyí sì wọ́.
Gbogbo ẹbí Owólabí Igi Ọlákùlẹ́yìn Olúbàdàn àná, gbogbo yín la kí o, gbogbo yín la kí. Ẹ̀kọ́ àṣẹ̀yìndé bàbá. Amọ̀dòyàn amọ̀dòyàn, ṣùgbọ́n iwájú tí wọ́n kọjú sí kò máa da ẹ̀yìn lẹ́yìn tí wọ́n fi lẹ̀ o, ẹ̀sìn ní bàjẹ́. Akẹ́ ọmọ ilé, akẹ́ oyún ọ̀nù, akásẹ̀ ẹ̀dí, akẹ́ gbogbo àwọn ẹbí lọ́tún lọ́sì lógo lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ẹ̀sìn Mọ́gàjí Ọláolúwa Owólabí Ọlákùlẹ́yìn, ẹ̀sìn tiwọn náà ò ní kán lẹ́sẹ̀ lógo lọ́dọ̀ Ọlọ́run. Ó tún gbé Olúbàdàn wọnú ilé wọn láṣẹ Èdùmàrè.
Ará ìwádìí ẹ̀kọ́ mọ́tọ́gbà.
Mo gbé ọ̀rọ̀ kan bí ọ̀sẹ̀ ìjẹ́jà ẹ̀jọ́jọ́ lẹ́wà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa dákọ yín.
Orúkọ mi ni Alhaji Isiaka Jimoh.
Ẹgbẹ́ Mọ́gàjí ilé ìlànà wa.
Bẹ́ẹ̀ni.
Kìí ṣe ìlànà Odùgádé o, torí èyí tẹ́ ń gbọ́ wọn pé.
Ilé ìlànà Pópó Yemọja.
Ìlànà Pópó.
Ilé ìlànà Pópó Yemọja ni.
Torí àwọn èèyàn ti mọ̀ pé Mọ́gàjí Odùgádé pé kí ló Àjàlá, kí ló ṣẹlẹ̀? Kìí ṣe Mọ́gàjí Odùgádé o, lànà ní Pópó Yemọja.
Bẹ́ẹ̀ni sà.
Èló gan ló dà yín pọ̀? Èló wọn ti san?
5,700,000. Owó tó dà pọ̀.
5.7.
Pẹ̀lú owó katapila tí wọ́n gbà lọ́wọ́ mi àti sọ́fì tí wọ́n láwọn oṣù.
Èló wọn ti san?
Wọ́n ti ó kù 2,250,000.
Ló kù báyìí tí wọ́n san.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ wọn dá.
Inú oṣù kẹrin.
Báwọn fi yòókù lẹ̀.
Inú oṣù kẹrin ni wọ́n dá, oṣù kẹrin ti kọjá. Mo sì lọ bá wọn bí ọ̀rọ̀ ọ̀sẹ̀ 3 sísìn. Wọ́n ní kí n pe àfíìsì Òsèní Ọláwálé pé ní ọ̀sánwó.
Bòròrò kọ́.
Bòròró, bẹ́ẹ̀ni.
Wọ́n ní ní ó sanwó.
Wọ́n ní ní ọ̀sánwó.
Ṣé wọ́n láǹtí kówó fún ni àbí wọ́n ní yóò yá wọn lówó?
Wọ́n lòun ní ọ̀sánwó pé kí n wá lọ. Mo sì ní mi ò lè wá lọ torí nígbà tí màá sanwó, gbogbo fámìlì ẹ̀ náà ní kí n sanwó sí àkáǹtì rẹ̀.
Àkáǹtì bòròró rẹ̀ sanwó sí ń gbà náà.
Bẹ́ẹ̀ni, àkáǹtì bòròró.
Ṣùgbọ́n ẹbí ló gbowó lọ́wọ́ yín.
Àgbà ẹbí ló gbowó lọ́wọ́ mi.
Ẹbí ló talẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni, ẹbí ló talẹ̀ fún mi. Wọ́n sì wí gbogbo dọ́kúmẹ́ǹtì wọn ń bẹ lọ́wọ́ mi mo ṣe wà yìí tí wọ́n sáyìn rẹ̀, ìsìtì wọn ń bẹ lọ́wọ́ mi mo ṣe wà yìí ń bẹ lọ́wọ́ mi. Àwọn ọmọ tó sì nílẹ̀ wọ́n ti ń yọ mí lẹ́nu. Kódà ní bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti pè mí nígbà mo jókòó bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ti pè mí ní ọ̀kan nínú wọ́n ti pè mí.
Ẹ dákun, olórí ẹbí ilé ìlànà ní Pópó Yemọja, alàgbà Moshood Ọláyíwọlá Ògìdán, ẹ yọjú sí mi ń jọ mẹ́jọ pẹ̀lú ẹ ti wá rí tá a sì jọ sọ̀rọ̀ múgẹ́múgẹ́ sínú oṣù kẹrin lóòótọ́. Ẹ ti wá, ẹ dákun, níjọ́ mẹ́jọ mo bẹ̀ yín ló kọ́ lọ́hùn. Gbogbo yín tẹ́ bá ń gbọ́ ètò yìí, Mọ́gàjí ilé lànà ní Pópó, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń sọ fún wa pé tó ọ̀rọ̀ tún ti rú o, ọ̀rọ̀ tún ti rú o, ọ̀rọ̀ tún ti rú. Ẹ máa bọ̀ ọjọ́ mẹ́jọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àjíǹde àrọ́ máa jẹ́ o.
Ẹ máa bọ̀ ọjọ́ mẹ́jọ.
Ẹ ṣé, ojú òní tí mo.
Ọ̀rọ̀ tó jẹ́ má padà ṣe é sọ.
Hello.
Ẹ tiraka kú bẹ́ẹ̀ o.
Àwọn oníkó mbẹ.
Ọ̀rọ̀ tó jẹ́ má padà ṣe é sọ.
Àtẹ̀jáde láti ààfin Olúbàdàn àti ilẹ̀ Ìbàdàn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Eléèpo.
Ọjọ́ Jímọ̀ lórí bí Bọ́lá bí mo ṣe ní àtẹ̀jáde láti ààfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ó ṣe àtàkìjì, ó sì lára wọn, ó sí lára wọn. Ọjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí lógo lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀dẹ̀ Ìbàdàn. Lágẹ̀lú fi ilé ẹ̀sọ́jà ọba. Lágẹ̀lú fi ilé ẹ̀sọ́jà. Lágẹ̀lú fi ilé ẹ̀sọ́jà.
Ọjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí lógo lọ́dọ̀ Ọlọ́run, ìní ìgbéga ó tún bá àwọn olóyè ilẹ̀ Ìbàdàn bíi mélòó kan lọ́jọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí. Látòrí ìkọ́lábà Olúbàdàn ni wọ́n ti bẹ̀rẹ̀. Nílà ọ̀tún ni o, ní igun ọ̀tún. Ṣe é pé gun méjì ńlọ́kù tí ń jẹ Olúbàdàn? Ẹnìkan ní igun mẹ́rin tẹ́tẹ́lẹ̀, igun méjì kọ́ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, igun méjì kọ́ o. Láti ìgbà wáṣẹ̀ igun méjì kọ́.
Ní bẹ ní Olúbàdàn Advisory Council. Igun méjì kọ́ ní bẹ́ẹ̀ láti lẹ̀, ṣùgbọ́n igun méjì tó kù tí ń jẹ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn láti bí ọdún 30 ọ̀rọ̀ sẹ́yìn. Ọjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí ní igun ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn látòrí Ìkọ́làbà lọ sísàlẹ̀ pẹ̀lú àṣẹ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọjọ́ Jímọ̀ yìí ni wọ́n tún gbàgbé ga. Ọjọ́ Jímọ̀ yìí ni wọ́n tún gbàgbé ga. Kò sí wọn bẹ́ẹ̀, kò sí àrùn jù bá kò sí àrùn Adébísí sí àrùn jù. Màmá Ọláyínká Ọlájídé, mo kí yín, ẹ káàsán.
Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n jọ.
Dickiness Màmá Fọlúkẹ́ Ayádéròmù, mo kí yín, ìyá mi ní cathedral nù.
Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n jọ lórí ire. Wọ́n kì í jayé.
Gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, wọ́n sì ti ń gbàwé ìgbéga. Kérédìmọ̀rẹ́ ọlọ́jọ́ òní kó fáwọn náà níwèé ìgbéga, kó fáwọn náà níwèé ìgbéga. Àwọn àmọ̀ bóyá Monday tí ń bọ̀ yìí, ìyún ọ̀la, àmọ́ bóyá oyè mọ́gàjí àti baálẹ̀ bóyá yóò wà, ṣùgbọ́n ti ìgbéga látòrí kọ́làbà lọ sísàlẹ̀, ọjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run.
Àjàgbé òye.
Ẹja lọ rèé yọpọlọ wò.
Fún mi láyọ̀ tiwa. Ọkọ Ìyábọ̀ tiwa. Bàbá Dérelé ò tiwa. Bàbá Déwálé ò tiwa. Ẹyẹ àlùkò gbére wa kò wá. Ẹ bá fi Ìbàdàn ṣeré o, mi ò ní fi Ìbàdàn ṣeré o. Ẹ̀dá tó fi Ìbàdàn ṣeré yìí ẹ̀ ń wáyọ̀. Ẹ má fi Ìbàdàn ṣeré o, mi ò ní fi Ìbàdàn ṣeré o. Ẹ̀dá tó fi Ìbàdàn ṣeré yìí ẹ̀ ń wáyọ̀. Ó wáyọ̀ nù, ó wáyọ̀ nù, ìyẹn wáyọ̀. Àjàgbé òde pọ̀ sí wa ní ìyẹn wáyọ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí n ṣí ojú òpó lẹ̀ fún ìbéèrè àkọ́kọ́. Ẹ jẹ́ kí n ṣí ojú òpó lẹ̀, ẹ jẹ́ kí n ṣí ojú òpó lẹ̀. 09123708675. Ẹni àkọ́kọ́ dà? Ẹ jẹ́ n ṣí ojú òpó lẹ̀. Ẹ mú nọ́mbà kí ẹ ẹgbẹ̀rún mélòó yẹn, ẹ fi ajá fi já fi jẹ, ẹ fi pògùn sí. Hello.
Olùkọ́ Àláolú.
Ẹ bá ń gbọ́ ọmọ òkè.
Láǹtì láǹtì.
Orúkọ yín?
Orúkọ mi ni Adérẹ̀mí ọmọ Agbólú Ajé.
Adérẹ̀mí ọmọ Agbólúajé lókè, Agbólúajé òkì ní Olódó ńlẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Níbo la gbólé yín ńlẹ̀ Ìbàdàn?
Agboolé wa lágboolé Apako.
Ilé Apako.
Ní àná díẹ̀ gbọ́.
Ní yànnà Adé Ọ̀yọ́ ńlẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ mú béèrè.
Ẹ fún mi nọ́mbà 2.
Ìbéèrè lẹ́ẹ̀kejì, ó yá. Láti 1999 títí dòní, ẹ máa dákọ iye Olúbàdàn tá a ti jẹ lọ́kọ̀ọ̀kan, àwọn déètì ẹnìkọ̀ọ̀kan wọn yìí àti iye ọdún tí wọ́n lò. Bisimilayi.
Àmọ́ díẹ̀ ń bẹ̀ náà. Bàbá Olùlọ́nà.
Odùgádé.
Odùgádé. Wọ́n jẹ ní 1992.
1992, ó yá.
Wọ́n sì lo ọdún 11 lórí oyè.
Ó yá.
Ẹni tó tó tẹ̀lé òun náà ni Sá Adétúnjì.
Nẹ́tíkì làwọn jẹ.
Àwọn jẹ ní 19 19 kọ́ 2024 ní tiwọn. Àwọn náà sì lọ́dún 8.
Hello sir. Wàláyé bàbá yìí tí ìbá ní ìpòrò ẹsẹ̀ mi o. Wàláyé. Ẹ lóde kọlà 09123708675.
From 1999 up to date, ẹjá jọ tó. Hello, hello.
Ẹ bá ń gbá mọ́ òkè.
Láti ẹ bọ́ wòwe o.
Wọ́n ṣáàdì èyí látọ̀dọ̀ ṣògo.
Musa Adéoyè Ọlọ́runṣògo, ó yá, bisimilayi.
Ìbéèrè kẹfà.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, mo ti nọ ìbéèrè kan náà mo fi lẹ̀, 1999 up to date, ó yá, Olúbàdàn.
Ẹjẹ mọ́tò rẹ ni.
Ẹ́?
Èmi ni.
Ẹ̀yin ní kí alàgbà Musa. Ah, ẹ jẹ́ kí n rántí bàbá mi kan, Musa ọmọ ìyálóde kúyẹ̀, ikúyẹ̀ lórí mi kúyẹ̀, Musa ọmọ Musa kúyẹ̀, ọmọ ìyálóde kúyẹ̀, olóyè Kúyẹ̀, àwọn ní ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí wọ́n gbèsè. Ọ̀gá o, ọmọ Wálé Kúyẹ̀, Ọlọ́run kò fọ̀run kẹ́ wọn. Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kù sínú.
Yes, orúkọ yín?
Orúkọ Kamarudin Alamu láti inú garage.
Láti ní ọmọ agboolé bo ní yín Ìbàdàn?
Ọmọ ilé Jálárù lóko yìí ọ̀sà.
Ilé Jálá lóòpọ̀ olè ọ̀sán ńlẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
1999 to up to date, ọ̀ya, déètì kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan wọn.
Ìbéèrè ló kéré, ètò tóbi lẹ́ẹ̀ bá fún mi.
Ìbéèrè lẹ́yìn òkèrè tó tóbi. 5,000 ìtẹ́ báyìí yóò lọ yóò sì dòmí. Kí ló pé èrè kòbó ẹ̀gbá ni ẹ̀gbá mọ olùsàbí agbègbè àkàlà irọ́ ni o. Hello.
Hello.
Hello sir.
Ẹ kúrò lẹ.
Ẹ kúrò lẹ́sà, orúkọ yín àti ibi ẹ ti ń pè wáyé.
Orúkọ mi ni Akeem Akíntáyọ̀.
Akeem Akíntáyọ̀, ilé bọ́lágbólé yín?
Láti ìyá wa ní Bákú.
Ilé àwa ní Bákú eléèpé. Àwọn mọ̀lẹ́ àwọn èèyàn Akíntáyọ̀ rí ọ̀rẹ́ mi Mọ́gàjí, Mọ́gàjí ńkọ́ o?
Wọ́n wà, wọ́n wà.
Nǹkan ò ní í ṣe wọ́n, ẹ̀sìn wọn ò ní kán lẹ́sẹ̀.
Àmín, àmín.
Sẹ́ẹ̀tì wòwe?
Rárá.
Ó yá, 1999 up to date títí dòní, ẹ̀ka wọn kọ̀ọ̀kan àti déètì ẹ̀ débẹ̀.
1999 sísìn. Ń pè ẹ jẹ́ ń pè padà.
Ó dà, ẹ ṣe ẹ ti lọ rè jíwèé wo. Ẹ jẹ́ gbẹ́nìkan kí wàá lọ rè tajà. Ẹ lọ́wọ́, ẹ bá gbọ́ ọmọ òkè.
Láńtìláńtì.
Ó kọ yín àti bí ẹ ti ń pè.
Ojú Emmanuel láti Wúdí Àpáta.
Owó dé Àpáta, máa gbó lébo ní yín Ìbàdàn?
À ń sọ fún Ìbàdàn.
Ẹ fẹ́ gbìyànjú ni.
Bẹ́ẹ̀ sà.
Ẹ yẹ gbìyànjú wo. Ẹ jẹ́ kí n lọ rèé tajà, tí n bá ti padà dé mẹ́rin, ṣùgbọ́n ẹ wá wo kinní kan mọ̀ pé yìnyín ó ti lọ rèé gọ́gùn fún rẹpẹtẹ ìtújú mi tàbí n bá tún padà dé ni ìmí ní tó fi tàǹfi yín ó ta mọ́ o. Mọ̀ pé sì lọ rèé gọ́gùn fún ìṣẹ́jú mẹ́rin yẹn fi gọ́gùn rẹ̀ up 1999 to this time. Ẹ jẹ́ kí wọ́n á ṣí fún yín 1999 up to this time láàrin ìṣẹ́jú àáyá bí Bọ́lá mọ̀ ń bọ̀. Ọba sọ ọba Yínúsà Bánkọ́lé Arápásọwọ́ Ògúndípẹ̀, 1999 to 2007. Samuel Ọ̀ṣúndìran Odúlànà ló tẹ̀lé wọn. Lẹ́yìn Òdúgádé ńlọka Adétúnjì ní Pópó. Lẹ́yìn Adétúnjì ló kan bàbá mi ní Àlí Ìwó, Àlí Okùnmádé. Lẹ́yìn Àlí Okùnmádé ìlú kan bàbá mi Owólabí Ọlákùlẹ́yìn. Lẹ́yìn Owólabí Ọlákùlẹ́yìn ló kan sẹ́nẹ́tọ̀ gómìnà Abdulrasheed Adéwọ̀lú Ọládọjà Àkànmọ́, ọmọ pópó ọlọ́mọ olùpọ̀ àlẹ́ ìlú ẹlọ́rẹ̀ yẹ̀wò ìtàn yẹ̀wò kábíyèsí láti 1999 débi tó dé lónìí nìyẹn. Kọ́lọ̀ ń jẹ́ kí àmì bàbá, kọ́lọ̀ ń jẹ́ ká rí wọn pẹ́. Mo tún mú béèrè mí lọ, ẹ má ti gọ̀gùn fún mọ̀ padà bọ̀. Ẹ kú kalẹ̀ bẹ́ẹ̀ o, ẹ kú kalẹ̀.
Lagelu FM 96.7.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe.
Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tún fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08071124000, 08071124000.
Splash FM Media Academy ṣíṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheimak Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan.
Makọ́lé mara lẹ̀.
As our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026. Bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church Kremik, tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian, lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí, ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C Òwò wa tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
Iná kò sómi, economy yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Joy is come.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Oṣù mẹ́ta rí ìtú ti yí po. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wọ́n yọ Olúfẹ́mi orí ti sí ẹ̀sìn mọ́tẹ́tọ̀. Bí Ọlọ́run bá ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Bí odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12 ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti anujúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí. Kẹ́mi Okunola. Táíwò Gòmí. Bòmí Aṣáolú. Ọpẹ́yẹmí Praise. Òkìkídáyọ̀ Amos. Máyọ̀wá Àjàyí. Àdọ́rà. Tolú Ìbítóyè. Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí. Dúrójà Yẹ́bíọ́lá. Emmanuel Akíntáyọ̀. Olúwaṣẹ́wó ti fún ẹ̀. Wòlíì Ọlọ́run aláàyè. Olúfẹ́mi Òní. Pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July. Aago 6 àbọ̀dájí, 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Meeting Temporary Ministry NTC Bra. Tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
Lágẹ̀lú apata mọ̀jà pàtó jàmákùtà, Lágẹ̀lú FM àkàbà faratilẹ̀ faratilẹ̀.
Adùn bá dòwò pọ̀ má kàn múso. Lágẹ̀lú FM kàkàkí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ti ń fa rere ìdùnnú fún gbogbo ọlọ́jà tó ń tà. Ìmùlẹ̀ ògúngún nìsọ̀ wọ́nyẹ́wọ́nyẹ́ sẹ̀kẹ̀rẹ̀ tí ń mi dùngbẹ̀. Owó fún gbogbo ẹni tó lóye tó dàmọ̀ síbẹ̀ yìí náà ń gbọ́ síbẹ̀ ń rísẹ̀ rẹ̀ nígboro àfà ìbáwọn dòwò pọ̀ láìro gbùrùkáwò.
Owó nìkan ló lè ṣe o.
Má dá o tẹ Lágẹ̀lú FM 96.7 gbàgbó gbajù gbajà gbági oko wọ́n ti gba ayẹra bàtà ńlẹ̀ yìí láwùjọ iléeṣẹ́ tó ń gbòǹ sáfẹ́fẹ́ tó ń mọ̀jà sẹ̀ polówó ọjà tí ó tà gbéra ńlẹ̀ darapọ̀ kọjá wa gbogbo ara Lágẹ̀lú FM 96.7 kìkì wàlàhìyà lùbáríkà polówó ọjà ńbẹ kẹrin ọpẹ kẹ.
Lagelu FM 96.7.
Gbogbo Ìbàdàn. Ẹ̀dúpẹ́ o fúnlẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ máa relé kí wọ́n á máa fi yẹn kí Alhaji àti Alhaja Bisiriyu nílùú London fún ti ìgbéyàwó ọmọ wọn tí ń bọ̀ wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ní kòpẹ́kòpẹ́ yìí. Ọlọ́run ó ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn, Ọlọ́run ó sì ṣe wọ́n ní alábíàmọ́. Èrè púpọ̀ lẹ́rìí ń bẹ lógo lọ́dọ̀ Ọlọ́run ọba.
Òróró ilẹ̀ ní bàbá fún wa.
Alhaji àti Alhaji Bisiriyu nílùú London. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀. Ìlú tó tó báyìí tí wọn ò léegun ẹ̀sìn léegun wọn. Akínyìn ò ẹ̀kú oríire. Títí ọjọ́ mẹ́jọ pẹ̀lú ògbóró láti ọjọ́ mẹ́jọ lọ, a máa bẹ̀rẹ̀ sí fi ẹ̀bùn falafolo lẹ̀ lórí ètò yìí torí pé mọ́gàjí ilẹ̀ Ìbàdàn méjì gbàǹkó gbàǹkó tẹnu wọn tọrọ tí wọ́n sì rí wọ́n lè dásà jọ̀bọ̀jọ̀bọ̀ tí wọ́n dásà mọ́ kíọ̀kíọ̀ wọ́n ti ní àwọn ó dẹ̀ ẹ̀bùn sórí ètò yìí àti bá wọn sọ torí pé a ti fẹ̀bùn ta lórí ètò yìí tó jọ́ mẹ́ta àti a fẹ́ bẹ̀rẹ̀ padà báyìí lógo lọ́dọ̀ Ọlọ́run ọba àti fẹ́ bẹ̀rẹ̀ padà báyìí lógo lọ́dọ̀ Ọlọ́run ọba níjọ́ mẹ́jọ. Ẹ̀yin ẹ̀kànṣe kínní kan ní ìwé ìtàn Ìbàdàn tó ń bẹ lọ́wọ́ yín gangan, ẹ lọ rèé máa kà á kó fi díjọ́ mẹ́jọ, ẹ wá máa kà á ní pálí tó pálí ní jojúmọ́. Àsámẹ́ǹtì tí mo fún yín nìyẹn tó gbé inú ẹ̀ náà ní tí mo ń béèrè tí mo fi lẹ̀, ẹ̀yin ó sì máa gba àwọn ẹ̀bùn tó lóókọ bó sowó lẹ́ẹ̀gbàgbà ni inú yín ó dùn yóò kọjá pé yóò pògùn sí bó jẹ́ pé rédíò lẹ́ẹ̀bà gbà ní rédíò tó yẹ pé bẹ́ẹ̀ ni láti ilé karùn-ún ni wọ́n ti mọ̀ pé lóòótọ́ iléeṣẹ́ Lágelú wọ́n gbé rédíò kan fún yín tó yẹ pé lórí ètò òpómúléró bí yóò sì jẹ́ láti jọ́ mẹ́jọ lọ kẹ́ lọ rèé tẹ́tí lẹ́kọ̀ọ́ ẹ lọ rèé máa kàwé ìtàn Ìbàdàn ní páálí tó páálí látòní ní ẹ ti bẹ̀rẹ̀ sí máa sí wo ẹ má kàwé mi mọ́, ẹ má kàkàkà mi mọ́, ìwé tí ẹ lọ kà ní ìwé ìtàn Ìbàdàn ẹ máa gbọ́gùn fún lọ́kọ̀ọ̀kan. Àwọn wo ló tẹ̀dó, bò ní ẹ ṣe tẹ̀dó, ọdún wo ní ẹ tẹ̀dó, Ìbàdàn kẹlò rè, àwọn wo ló ti jolúbàdàn bẹ̀ wò lè yálòdè ibẹ̀ gangan, àwọn wo ní jagunjagun Ìbàdàn gangan, ilé wo ni ẹ ti lé wo ní ẹ ti jẹ sẹ́ríkì àkọ́kọ́ ńlẹ̀ Ìbàdàn. Ẹ lọ rèé yẹ̀wé ìtàn Ìbàdàn wo torí pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ pẹ́ lẹ́ẹ̀tì gbọ́ pẹ́ ńjọ́ mẹ́jọ. Òní Adébíyí ló kọ tí mò ń jẹ́ olùpàlẹ́ lọ́mọdé ìjọba 08054035746. Títí ọjọ́ mẹ́jọ ọ̀hún, àlàáfíà àtàjíǹra kó máa bá yín. Ẹ ń gbàgbé o, láago 8 alẹ́ lórí ètò kẹjẹgbẹ èmi àtògùdùgbà lóògùn àkànó ayé ẹ mọ̀jẹ̀ wà nira ọ̀dà títí ìgbà náà ẹ máa sẹ́mi mú.
Mi ò ní fi Ìbàdàn ṣeré o, ẹ̀dá tó fi Ìbàdàn ṣeré ìyẹn wáyọ̀. Ó wáyọ̀ nù ó wáyọ̀ nù. Ìyẹn wáyọ̀. Àjàgbé òde pọ̀ sí wa ní. Ìyẹn wáyọ̀.
Lágẹ̀lú ti gòkè, òkè gájòkè, 96.7 FM Lágẹ̀lú, òkè gájòkè ẹ̀ṣin white. Lágẹ̀lú ti gbàpò kíní tí kọ́nì kankan kò lè lé bá. Ó ti gbàpò kíní máa gbé wọn rìn. Lágẹ̀lú ti gbàpò kíní, ìkànnì kankan kò máa rí bá. Ó ti gbàpò kíní máa kó wọn jẹ. Táíwò Fébè ló ní Lágẹ̀lú FM ní kẹ́ ẹ máa gbọ́.
Bàbá ni bàbá ń ṣe, bàbá ni bàbá ń ṣe, òbìrìkìtì ajíkọjá ikú dà. Bàbá wa. Olúwa, Olúwa, ọwọ́.
Ló gbé mi ró.